Good day, everyone. I am doing this particular broadcast to specifically address the president of TAMPAN, Mr. Latin. That is Mr. Bolaji Amusan JP. Mr. Latin, you are a president of TAMPAN, and by implication, you are the president of professionals in that association. You're not a president for social media. And whenever issue arises, I would appeal you take your time before you respond. And I've advised long time ago that you need a special advisor on media so that things will pass through the person and there will be serious, serious censorship. You are human. If care is not taken, you make mistakes like the one you just did with denying that those seeking help, actors seeking help, are not members of TAMPAN. Only who? I need to be honest with you. Èmi, I will tell you the truth. The last time I did the movie Oko Iyabo, without benefit of a doubt, àwọn kan bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí social media. They are bloggers. Most of these people, they full audience. They are not professional. They don't follow the ethics of journalism. You are way ahead of them. You are a professional filmmaker, for crying out loud. A professional journalist will not will have to balance or take their time before they even ask you. Àwọn kan mi, àwọn òbéèrè táwọn yẹn béèrè, bó ṣe ń béèrè pẹ̀lú àwọn kan tó ń post. You don't have to respond. Ìjọba ò ní sọ pé nítorí pé yóò san tax, àbí torí àwọn béèrè tax lọ́wọ́ ẹ̀ kò san, ilé ẹ̀ ń jó, àbò accident, ó wá ní kán náà òun lọ́wọ́ o, kọ́ wá nítorí pé kíjọba gómìnà ya lọ́wọ́ tax sọ pé nítorí ẹni yẹn ò san tax, ìdílé àwọn ò lè ràn lọ́wọ́ àbí kìíní kan. That government is gone, is gone. Ó ti irú ìjọba yẹn ti pé ogun, because that is not what leadership is all about. So most of our time, the other time you even went to grant interview with that woman, one woman, to where her languages, her lifestyle, and everything is nothing. I don't know how members, because Baba, you need to stop. We are all colleagues. Ẹ gbàgbé mo ṣe kinní kan, ọmọ kan kọ́ṣẹ́ lábẹ́ mi, tọ́mọ bá kọjá lúlù fáwọn òbí, ó ti kọjá òmọ́jú o. Tẹ bá sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ sọ yẹn pé àwọn tí àwọn ará ayé ń ràn lọ́wọ́, they are not responsible, because tẹ bá sọ pé yóò sanwó ojúwe, kò ń ṣọmọ ẹgbẹ́, you are saying they are not responsible and people will suffer restraint, and then ó máa kó bá mental health wọn. These people have been long neglected, and ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀ fáwọn aráalé. Gbogbo àwọn veterans tó ń jáde, ṣàfẹ́ sọ pé wọn ò ṣiṣẹ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ nígbà tí wọ́n wà nígbèwe wọn, àbí wọn ò ní talent ni? Ṣèbí piracy ni ò jẹ́ kí wọ́n jèrè iṣẹ́ ọwọ́ wọn, tí ọ̀pọ̀lọpọ̀ náà aráàlú yóò mọ̀ pé things are not working well. Ìtìjú, ìtìjú, ẹjẹ́ a package, ẹjẹ́ àṣẹ páyé gbogbo nǹkan lọ fún wa dáadáa, òun ló fà á tí wọ́n fi ń dákẹ́. Wọ́n láti enjoy ìgbẹ̀yìn ayé wọn. And when they personally, as a professional, come out to express themselves, charity ni wọ́n béèrè fún. Àwọn American soldiers, veterans, British veterans, àwọn aráàlú ṣì ń donate fún wọn. So instead of about okay, bó ṣe ń bọ́ta sọ̀rọ̀ yẹn àfẹ́, it's something all association can come together and say, "Okay, let us create a platform where we can ask Nigerians, the fans, okay, sponsor a Nollywood veteran." Ẹni tó bá ní interest kó apply síbẹ̀, wọ́n á fi details ẹ̀ síbẹ̀. Akọ̀máṣe pé gbogbo àwọn veterans yẹn, wọ́n ní same account, committee yẹn ló mọ̀ wá mọ́. Members are helping themselves. Èyí tẹ́mi ń ṣe fún gbogbo àwọn àgbàlagbà ẹ̀mí ní láti bọ́ta sọ. So I won't say my own, I will say what others are doing. Èyí tí mo mọ̀, nígbà tí Kẹ́mi Afọlábí tó ní problem tó kí gbàjà síta, Fúnkẹ́ Akíndélé gave her money, Ìyábọ̀ Òjó gave money, Tóyìn Aimakhu gave money, Mercy Aigbe gave money, and a host of others. Ọmọ bọ̀tí, they all came out, they supported. I gave what I can give. Gbogbo wa ṣe wọn ta lè ṣe yàtọ̀ sípa bọ́ta sọ pé ẹ ràn wá lọ́wọ́, because àwọn kọ́kọ́ wà tó máa ń kọjá agbára wa.
So it was the problem tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn veterans is accumulated problem ni. Ó kọjá nǹkan tí àwa ta jẹ́ present artist ta lè yanjú. Ẹgbẹ́ àsòtọ́ yẹn fáwọn èèyàn. So ẹni tó bá rò pé òun ní reason láti bọ́ta, kó bọ́ta kíá, get help. Agbala Gabriel, thank you for what you are doing. Mo dúpẹ́ pé ẹ sọ pé àwọn ọmọ church yìí nìkan lè fẹ́ máa ràn lọ́wọ́. Ẹ nawọ́ ọ̀fẹ́ síta, ìjọ yín ò ní tú. Ọlọ́run á máa ṣe inú ọ̀rọ̀ yín. Charity is one of the biggest religion. It's humanity. Ẹni tọ́lọ̀ bá dẹ̀ ń fi sí lọ, gbogbo ẹ̀yin tẹ́ ń ràn àwọn veterans wa lọ́wọ́, I am saying a huge thank you on behalf of them. Iná ò ní tọ́wọ́ yín, Ọlọ́run máa máa kà á fún yín. Gbogbo ibi táwọn ọmọ yín bá ti ń rò tó ti ń retí ìrànlọ́wọ́, àbí tó yẹ kó jì sí kòtò ni, Ọlọ́run àròjọ tẹ dìde ìrànlọ́wọ́ fún àwọn àgbààgbà yìí tó yẹ kó wọn ní hope kankan mọ́. Ọlọ́run á dẹ̀ ṣe kí ni, á jáde ìrànlọ́wọ́ fún àwọn ọmọ yín àtẹ̀yìn náà. Thank you so much and God bless you. Thank you.